A kú àsìkò yìí, ẹ̀yin aráalé. A kú oṣù tuntun. Oṣù yìí á sàn wá sówó, á sàn wá sọ́mọ, á sàn wá sí àìkú tí ń ṣe baálẹ̀ ọrọ̀ láṣẹ Èdùmàrè. Orúkọ mi ni Abọ́sẹ̀dé Oyètádé. Ìdánilẹ́kọ̀ọ́ wa tòní ni ó dá lórí àwọn orílẹ̀-èdè tí a ti lè rí àwọn ẹ̀yà Yorùbá yàtọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ẹ̀yà Yorùbá kì í ṣe àwọn tí wọ́n wà ní orílẹ̀-èdè Nàìjíríà nìkan, wọ́n tàn káàkiri àgbáyé tó fi jẹ́ pé orúkọ, èdè, àṣà àti ìṣe wọn kò fi taratara yàtọ̀ sí àwọn Yorùbá ilẹ̀ Nàìjíríà. Ẹ jẹ́ kí á wo díẹ̀ lára àwọn ẹ̀yà Yorùbá tí a lè rí ní orílẹ̀-èdè mìíràn yàtọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Lára àwọn ẹ̀yà Yorùbá tí a fẹ́ dárúkọ wọ̀nyí ni ó jẹ́ pé òwò ẹrú láti ọ̀dọ̀ àwọn òyìnbó amúnisìn ni wọ́n fi di èrò orílẹ̀-èdè mìíràn. Díẹ̀ lára wọn ní Benin Republic, Sierra Leone, Gambia, Ivory Coast tí a mọ̀ sí Côte d'Ivoire, Togo, Ghana, Niger, Burkina Faso, Brazil, Cuba, Trinidad and Tobago, Jamaica, United States of America, Grenada, St. Lucia, Dominican Republic, Venezuela, United Kingdom, Canada, Panama, Haiti àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kí á wò wọ́n ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì. Benin Republic tí a mọ̀ tẹ́lẹ̀ sí Dahomey. Ní orílẹ̀-èdè yìí, ìdá 15 ni wọ́n jẹ́ Yorùbá. Lára àwọn ìlú tí wọ́n wà níbẹ̀ ni a ti rí Àjàṣẹ́, Sàbẹ́, Pópó, Kété àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Orúkọ ẹ̀yà Yorùbá wọn ní Ànàgó. Wọ́n gbàgbọ́ pé Ọ̀yọ́ ni àwọn ti ṣẹ̀ wá. Togo, àwọn ẹ̀yà Yorùbá tí ó wà níbẹ̀ ni a mọ̀ sí Ànà Ifẹ̀. Àwọn gbàgbọ́ pé Ilé-Ifẹ̀ ni àwọn ti ṣẹ̀ wá. Bákan náà ni àwọn ẹ̀yà mìíràn jẹ́ Ànàgó tí wọ́n ṣẹ̀ wá láti Ọ̀yọ́. Àwọn Ànàgó wọ̀nyí ni wọ́n ya wá láti Benin Republic. Ghana, ẹ̀yà méjì ni wọ́n wà tí wọ́n jẹ́ ẹ̀yà Yorùbá ní ìlú Ghana. Ẹ̀yà àkọ́kọ́ ni Ànàgó. Ọ̀pọ̀ ju ọ̀rọ̀ wọn ni ó farahàn bí Yorùbá. Àpẹẹrẹ, tí wọ́n bá fẹ́ sọ wípé ẹ káàbọ̀ ní èdè tiwọn, wọ́n á sọ pé Akwaaba. Ẹ ó rí i pé ó jọra. Ẹ̀yà kejì Yorùbá ní Ghana ní Ga. Wọ́n ní ọjà kan ní ìlú Ghana tí orúkọ rẹ̀ ń jẹ́ Makola, èyí tó farapẹ́ Mọ́kọ́lá. Bákan náà ni wọ́n tún ní àdúgbò kan ní Makola tí ó jẹ́ Arárọ̀mire tí wọ́n ti pa orúkọ rẹ̀ dà sí Accra New Town, ìlú Accra tuntun lónìí. Ivory Coast tí a mọ̀ sí Côte d'Ivoire, wọ́n ń pe ẹ̀yà Yorùbá tiwọn ní Akwaaba. Wọ́n ṣẹ̀ wá láti ìlú Èjìgbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Kò sí agboolé kan ní Èjìgbò tí kò ní ẹbí ní Ivory Coast títí di òní yìí. Owó méjì ni wọ́n ń ná ní Côte d'Ivoire, wọ́n ń ná náírà àti sẹ́fà. Èdè tí wọ́n ń sọ ní èdè Yorùbá àti èdè Faransé. Sierra Leone, àwọn ẹ̀yà Yorùbá wà bákan náà ní ìlú yìí tí wọ́n ń sọ Yorùbá. Kódà wọ́n á máa ṣe ọdún Ọ̀jẹ̀. Ẹ̀yà Yorùbá Sierra Leone ni à ń pè ní Akú tàbí Ọkú tí àwọn èèyàn ń dàpè gẹ́gẹ́ bí Sàró. Wọ́n pọ̀ dáadáa ní Banjul, Fourah Bay, Freetown àti Aberdeen. Gambia, Akú tàbí Ọkú ni wọ́n ń pe àwọn ẹ̀yà Yorùbá tí ó wà ní Gambia. Àwọn náà á máa ṣe ọdún Ọ̀jẹ̀ àti ọdún Ojúde Ọba. Àwọn náà ń jẹ́ orúkọ Yorùbá bíi Fọlákẹ́mi, Adésínà, Ọbámidé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìdá 99% wọn ni wọ́n jẹ́ ẹlẹ́sìn Mùsùlùmí. Burkina Faso, ìwádìí fi yé wa wípé àwọn ẹ̀yà Yorùbá tí wọ́n ń gbé níbẹ̀ lé ní 80,000. Ẹ̀sìn àdàpọ̀ Ìsìlámù àti Ìṣẹ̀ṣe ni àwọn náà ń ṣe. Niger, ogun ló ṣẹ́ àwọn ènìyàn Yorùbá lọ sí Niger. Àwọn Yorùbá tí wọ́n wà ní ìlú yìí lé ní 80,000 tí wọ́n sì ń ṣe ẹ̀sìn Ìsìlámù. Brazil, àwọn ẹ̀yà Yorùbá tó wà ní ìlú yìí máa ń sọ èdè Yorùbá, bí ó tilẹ̀ jẹ́ pé èdè Yorùbá wọn ò fi bẹ́ẹ̀ dán mọ́rán mọ́. Àwọn náà ní ilé ìjọsìn ìṣẹ̀ṣe tí wọ́n ti máa ń bọ Ṣàngó, Egúngún, Yemọja, Ògún, wọ́n á sì tún máa lu ìlù àgẹ̀rẹ̀. Ibi tí wọ́n pọ̀ jù sí ní ìlú tí à ń pè ní Salvador ní Bahia. Ẹ̀yà Yorùbá wọn ni à ń pè ní Nàgó. Oúnjẹ Yorùbá tí wọ́n nífẹ̀ẹ́ jù níbẹ̀ ni àkàmù àti àkàrà jẹ. Ìwádìí fi yé wa pé wọn kò fi bẹ́ẹ̀ ń jẹ́ orúkọ Yorùbá mọ́, ṣùgbọ́n díẹ̀díẹ̀ nínú wọn ti ń padà wá ń jẹ́ orúkọ Yorùbá bíi Ifátúndé, Ifábùnmi, Òrìṣàbùnmi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀sìn ìṣẹ̀ṣe Ifá tí wọ́n dàpọ̀ mọ́ ẹ̀sìn Kátólíìkì ni wọ́n ń pè ní Kàńdóbò. Bákan náà ni ìwádìí fi yé wa pé babaláwo pọ̀ dáadáa láàrin àwọn Yorùbá tó wà ní Brazil. Cuba, orúkọ ẹ̀yà Yorùbá títí wọn ní Lùkúmi. Ọ̀rọ̀ yìí ni a mú jáde láti ara Olùkùmi tó jẹ́ èdè Ìjẹ̀bú, Ìjẹ̀ṣà àti Ilé-Ifẹ̀, èyí tó túmọ̀ sí ẹrú tí a so papọ̀, tí àwọn kan wá túmọ̀ rẹ̀ sí ọ̀rẹ́ mi àti ẹnìkejì mi. Àwọn pẹ̀lú ń bọ àwọn òrìṣà bíi Ògún, Ọ̀ṣun, Ifá. Orúkọ tí wọ́n ń pe ẹ̀sìn wọn ní Santeria. Trinidad and Tobago, àwọn tí wọ́n ń sọ èdè Yorùbá pọ̀ dáadáa níbẹ̀, wọ́n sì tún gbà pé Yorùbá ni àwọn. Àwọn náà máa ń lo Lùkùmí bíi ti àwọn Cuba. Wọ́n ń jẹ́ orúkọ Yorùbá, kódà wọ́n ní ibi tí wọ́n ń pè ní Ilé-Ifẹ̀ ní Trinidad and Tobago. Jamaica, nípa ìkónilẹ́rú ni àwọn Yorùbá ṣe dé ìlú Jamaica. Wọ́n ní àwọn agbègbè kan tí wọ́n jẹ́ orúkọ Yorùbá bíi Bẹ́òkúta àti Nàgó. Nínú àwọn ọ̀rọ̀ wọn, a ó máa gbọ́ àwọn ọ̀rọ̀ bíi mùmú àti pọ̀tọ̀pọ́tọ́. Àwọn ènìyàn Yorùbá wọ̀nyí mọ̀ nípa ewé àti egbò dáadáa. Àwọn Yorùbá Jamaica á máa bọ àwọn òrìṣà bíi Ṣàngó, Ọ̀ṣun, Ògún. Grenada, àwọn kò fi bẹ́ẹ̀ ń sọ èdè Yorùbá mọ́, ṣùgbọ́n ìlú kan wà ní Grenada tí à ń pè ní Dahomey Kingdom. Àwọn àgbààgbà wọn fẹ́ràn láti máa gbọ́ orin ìṣẹ̀ǹbáyé Yorùbá. Ní Dahomey Kingdom yìí, àwọn òyìnbó aláwọ̀ funfun kì í débẹ̀ títí di òní yìí látàrí àwọn nǹkan tí àwọn baba ńlá wọn ti ṣe sórí ilẹ̀ náà. Òyìnbó tí ó bá débẹ̀ yóò rí ikú he. Àwọn náà máa ń bọ Ṣàngó àti Ọ̀ṣun. Fún àlàyé síwájú sí i, ẹ lè náwó gan ìwé yìí. Saint Luciana, Dominican Republic, Venezuela. Nípa ìkónilẹ́rú ló mú wọn dé àwọn orílẹ̀-èdè wọ̀nyí tí wọ́n sì ń ṣe ìṣẹ̀ṣe. Ọ̀pọ̀ àwọn ènìyàn Venezuela ni wọ́n jẹ́ babaláwo tí wọ́n sì ń ṣe ẹ̀sìn tí a mọ̀ sí Santeria. Àwọn tí Saint Luciana máa ń bọ Ẹlẹ́gbá tí a mọ̀ sí Èṣù. Àwọn ẹ̀yà Yorùbá ni a tún lè rí ní àwọn ìlú bíi United Kingdom, Canada, Panama, Haiti tí ó jẹ́ wípé ìkónilẹ́rú ni ó gbé wọn débẹ̀ láti bí 200 ọdún ó lé sẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n jẹ́ ẹ̀yà Ànàgó tí wọ́n sì ń bọ àwọn òrìṣà ilẹ̀ Yorùbá. Fún ìbéèrè àti àlàyé síwájú sí i, tàbí ẹ̀yin ní àkòrí kan tí ẹ fẹ́ ká bá yín nà ń bẹ́ẹ̀, ẹ fi ìbéèrè yín tàbí àkòrí tí ẹ fẹ́ kí á bá yín yẹ̀wò ṣọwọ́ sí ààyè ìfèsì sí.